Mo rí àáfàá kan tí wọ́n ń pariwo lóyè Sunday Igboho, àwọn àgbààgbà Yorùbá kí wọ́n dìde sí ọ̀rọ̀ Kwara, kìnnìkan kìnnìkan, Ìbà Gani Adams, gbogbo àwọn àgbààgbà kí wọ́n dìde, kìnnìkan kìnnìkan. And some people now saying that, ah, ṣé nísìnyí lẹ ṣe mọ̀ pé olóyè Sunday Igboho kì í ṣẹbọ, kì í ṣẹlẹ́bọ ni? Ṣé rí, ẹ má yẹ ká túnra wa. Yorùbá ni gbogbo wa. Ẹni tó bá ń wìn owó tó bá ẹ̀sìn tó bá ń oníkálukú ló lè ṣe. Àmọ́ tí Yorùbá bá ti pa wá papọ̀, tó jẹ́ pé ọmọ Yorùbá ni gbogbo wa, bí àlàáfíà ṣe máa wà, òun ni kí gbogbo wa máa tara, because most of the people, they talk with emotion. Yes, àwọn àfáà kan wà tí ó bá ń pè wọ́n ní àwọn onísúnà tó ń sọ̀rọ̀ nípa àwọn sàábé tó ti lọ, tó ti kọjá, tó ti lọ hundred years ago ló ti bá tiwọn lọ. Ẹ wá ń fi àwọn ìwà sí wọn, ìṣesí wọn, ẹ fẹ́ káwa máa ṣe yẹn ní 2026. Ṣé rí ọ̀rọ̀ tá a fa ìsọ, we need to think about it. The insecurity in Kwara State is alarming. It's getting worse day by day. And if President Tinubu and Kwara State government tí wọn ò bá ṣe the right thing, kíní yìí máa ó máa penetrate wọ ilẹ̀ Yorùbá. Ó tiẹ̀ ti wọ̀ ọ́, ó ti wọ̀. Now, ẹ ká kọ́kọ́ wo fídíò máa yẹn náà. Ẹ ká kọ́kọ́ wo fídíò máa yẹn.
Kí ni kan sàábà sàábà mélòó ló kọjá àláfíà? Tí ó bá sàláfíà, wọ́n lè kírun ni. Islam gan lè farabalẹ̀ ní tẹ́ máa ń pààyàn ní Saudi bó ṣe ń pààyàn ní bíbáyìí, ta ló máa lọ sí àjì mbẹ̀? À ń bọ̀ wá fún gbogbo yín o, and we are coming to call some people in. A máa ṣe fídíò kan fún yín. Very Dark Man, mọ́ múra kalẹ̀. Sunday Igboho, mọ́ múra kalẹ̀. You are coming to Kwara State. Then ẹ̀yin àfáà tẹ́ wà lọ́yọ̀ọ́, Ọ̀ṣun, káàkiri Kogi, tẹ́ ẹ̀ bá dìde sí Kwara State, ẹ̀yin Yorùbá tẹ́ wà lọ́yọ̀ọ́, tẹ́ ẹ̀ bá dìde sọ̀rọ̀ Kwara State, tí wàhálà yìí bá fi pọ̀ jù báyìí lọ, tó bá fi pọ̀ jù báyìí, ó máa padà kan gbogbo yín o. Wàhálà ó máa padà kan gbogbo yín. Mò ń sọ ní èyí tí mò ń sọ yìí, Ọlọ́run ló mọ èyí tí yẹn máa sọ gbẹ̀yìn. Ó sọ tèmi nìyẹn. We don't know who is next la ṣe ń pariwo. Tell people government is not doing well, they are not doing well. Say this to save life. Salamu alaikum. Ẹ̀yin àfáà wa nílẹ̀ Yorùbá, ẹ̀yin àfáà wa nílẹ̀ Yorùbá, ẹ̀yin àfáà wa nílẹ̀ Yorùbá, ẹ bá wa pariwo, ẹ bá wa ké síjọba, ẹ jẹ́ kí wọ́n bá wa mójútó security, pàápàá jùlọ Kwara State. Kwara State, Mudiru Markaz, wọ́n ti ń ṣe èyí tí wọ́n ní tán lè ṣe o. Àdẹ̀rẹ́ yìí oní súnà sọnù, ẹ̀yìn alò sínwín yẹn, àárín kẹ́ jáde kẹ́ ẹ bá gọ́ọ̀mẹ̀ntì sọ̀rọ̀ rí láyé. Àfọ̀rọ̀ sàábà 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 mélòó ló kí ló kàn á pẹ̀lú sàábà mi báyìí? Ẹ̀ ló dìjà ẹ jẹ òsán báyìí tó ti kidnap èèyàn mẹ́rin nínú àwọn jàmáà tó ń kírun lẹ́yìn mi báyìí, ẹ̀ márùn tá a ti rí wọ́n dìjẹ sán àbí jẹ wálé ní tó ń béèrè 300 million. Ẹ ṣọ́ra yín o, ẹ̀yin alùsùnà wèrè yẹn, ẹ lọ ṣọ́ ara yín o. Tẹ́ ẹ bá ṣọ́ra, gbogbo yín lè máa tẹ́ ẹ máa ní problem látòkè débi tó dé, àti jàbátánú yín ni, àti jàbàdínú yín ni, gbogbo yín pátápátá, ẹ̀yin alábòsí wọn wọ̀nyí. Èyí tí mùdírù ń ṣe yẹn, yín náà ẹ jáde, ẹ jáde, ẹ jáde, ẹ fèsì àwọn ìjọba. Ara ní mẹ̀kúnnù, gbogbo òdúdó ń gbóná, wọn báyọ̀ káàkiri everywhere. Kwara State kò sálàáfíà níbi kankan.
Ṣé rí, ẹ má yẹ ká tanra wa ní country. Ẹ̀sìn, religion, ó pẹ̀lú nǹkan, ó pẹ̀lú problem ta ní, problem ta ní ẹ̀sìn pẹ̀lú. And ṣe rí, àwọn ọba kan wà nílẹ̀ Yorùbá tí wọ́n ti gbèbòdè, torí mo rí palace Olúwo of Ìwó tí wọ́n fi kéwú kọ nǹkan kan síbẹ̀ nílẹ̀ Yorùbá. Palace Yorùbá, ẹ wá ń lo kéwú, ẹ fi ń kọ nǹkan. Ṣe rí, there's a difference between culture, religion and tradition. Ṣe rí, ibi tí tradition bá wà, ó ní láti gbé religion wọlé. Wọn ò ní kó má ṣe ẹ̀sìn. Olúwo of Ìwó, wọ́n ti tẹ ojú àwọn nǹkan kan mọ́lẹ̀ tó jẹ́ kí wọ́n ṣe bó ibẹ̀ kọ́ ni mo ń lọ. Ẹ̀mélòó ni Olúwo of Ìwó ti jáde tó jẹ́ ọba ilẹ̀ Yorùbá táwọn èèyàn respect, táwọn kan respect, àwọn kan lè má respect ẹ̀, mi respect ẹ̀ gẹ́gẹ́ bí ọba ilẹ̀ Yorùbá. Mo respect throne yẹn, Olúwo of Ìwó, mo respect ẹ̀. But tó bá ń sọ̀rọ̀ ọba Adéwálé Àkànbí, wọ́n ti tẹjú àṣà mọ́lẹ̀. Ọba Adéwálé Àkànbí ti tẹjú àṣà mọ́lẹ̀. Wáì tán máa fi kéwú kọ̀ọ̀kan sí ara palace ọba ilẹ̀ Yorùbá tó ò bá kí ń ṣe wípé nǹkan ẹ̀mí ti wà ń bẹ̀.
Ẹ wo nǹkan tó ń ṣẹlẹ̀ ní Kwara State. Gbogbo àwọn tó bá ń pariwo, tó ń sọ pàpà fàáfàá yìí pé ẹ ṣé Sunday Igboho ṣé ṣèbẹ́lẹ́bọlẹ́ pé, ẹ jẹ́ ká kọ́kọ́ gbìyànjú sẹ́gbẹ̀ẹ́ náà. Kò ń ṣe gbogbo àáfàá ló ń polóyè Sunday Igboho lẹ́lẹ́bọ. Àwọn tó bá olóyè Sunday Igboho ṣiṣẹ́, àwọn tó bá àwọn àáfàá tó bá olóyè Sunday Igboho ṣe, wọ́n pọ̀ dáadáa. Bólè olóyè Sunday Igboho jẹ́ ṣe mú wọn làwọn náà fi ọwọ́ ìfẹ́ náà mú wọn. But àwọn àáfàá alùsùn náà onísọnù yìí, àwọn ni wọ́n cause major problem. Most of wọn, Ìwó jẹ́ lọ́wọ́ ara wọn ni Mufti Ìwó tí wọ́n tó sọ síta publicly, ó ní kán máa kọ́ wọn bó ṣe ń yìnbọn, pé wọn kì í lo ọfà mọ́. Fídíò ẹ̀ wà, because I don't know the reason why. Yes, ẹ lè má ka nǹkan tó ò dá mọ́ Mufti Ìwó lọ́wọ́, àmọ́ àwọn ọ̀rọ̀ tó ń sọ wà violence. Ó lè ti change, but àwọn nǹkan tó ti sọ kọjá, ẹ jẹ́, because kò sẹ́ni tó ń change o, because according to what we heard, yes, àwọn ọlọ́pàá ti invite wọn, fine, but no matter how it is, àwọn àáfàá kan yìí wà tí wọ́n ń preach violence látìgbà tí àwọn alùsùnà yìí ti ń wọlé Yorùbá. Kò jẹ́ ṣe gbogbo wọn, kò ń ṣe gbogbo wọn, but àwọn alùsùnà kankan wà tó yẹ pé they are behaving like terrorists. Some of them, they are behaving like terrorists. O ò lè sọ wípé torí pé o jẹ́ alùsùnà kó wá máa sọ pé nǹkan ti tiẹ̀ yẹn gangan dákọ̀wọ̀n yẹn ṣe. Who are you? Ẹ wo nǹkan tó ń ṣẹlẹ̀ ní Kwara State. Mélòó náà wàá lùsùnà àgbààgbà yìí ló jáde lọ ń takù àwọn tí wọ́n wá ń pààyàn ní Kwara torí wípé wọ́n accept doctrine, wọ́n accept doctrine. Ànábì ní ká gbé kínní wá, àwọn ẹjẹ́ sọ pé ànábì kan ló lélẹ́yìí. Ẹjẹ́ sọ pé ẹ máa wá pa wọ́n, ẹjẹ́ pa over 200. Àáfàá kan ò jẹ́ jáde nínú àwọn alùsùn náà yìí tó dẹ̀ bẹ̀rẹ̀ sí condemn, kó bẹ̀rẹ̀ sí pariwo. Àmọ́ tó bá dọ̀rọ̀ sàbẹ́, àwọn wèrè yìí wá jáde, wá bẹ̀rẹ̀ sí pariwo, "Báwọn sàbẹ́ ṣe ṣe kọ́ lélẹ́yìí, báwọn kìnnìkan ṣe ṣe kọ́ lélẹ́yìí." What is your problem? Àwọn sàbẹ́ tó ti ṣe tiwọn for the past 100, 200, 500 years ago, you are now bringing that káwa máa wá gbà, ká máa gbà yẹn. Àwọn sàbẹ́ tó lo mọ́tò, tó mọ̀ bóyá mọ́tò lè pààyàn, tó mọ̀ nǹkan tó fi lè avoid ẹ̀, bóyá àwọn máa sáré. So I don't understand the reason why tó yẹ pé doctrine táwọn kan ti lò over 200, 500 years, 700 years lẹ́yìn fẹ́ máa wá gbé wá, lẹ́fẹ̀ẹ́ máa fi máa disturb. Now see what is going on in Kwara. Many people are dying day by day. They are kidnapping them. Tí ẹ̀yà alùsùn náà bá mọ̀ wípé àlàáfíà, because ó wà 100% sure pé tó o bá sálàáfíà, nobody yín ló máa lọ sí mosque. Tó o bá sí àlàáfíà nílẹ̀ Yorùbá, nobody yín ló máa lọ sí mosque, because I rí most of àwọn àfáà tó máa jáde, tó máa dìde máa sọ wípé tí ẹ bá délùú kan, tó o bá kí ń ṣe mùsùlùmí, ẹ bá wọn sọ̀rọ̀ ní gently. Tó o bá ti gbà gently, ẹ kó wọn lẹ́rú. Tó o bá ti gbà kó wọn lẹ́rú, ẹ pa wọn. Ó wà online. Ṣé Gumi wá láti Kaduna, ó ń bọ̀ ní àwọn àfáà ilẹ̀ Yorùbá, wọ́n gbà mọ́ra wọn. Kò ń ṣe gbogbo àfáà ilẹ̀ Yorùbá o, to be sincere, because àwọn àfáà kan wà tí wọ́n da. Ṣe bíyàn ní Mudiru Morikas, ṣe bíyàn ní Akéwùgbà Gold, ṣe bíyàn ní Oníkíjìpá. Bó tiẹ̀ jẹ́ pé àwọn àlùsùn náà yìí condemn gbogbo wọn pé èèyàn burúkú ni wọ́n, ẹni iná ni wọ́n. Ẹ̀yin tẹ̀jẹ̀ kì í ṣe ẹni iná, wọ́n ń pa àwọn ọmọ ìlú yìí. None of you come out, none of you come out láti sọ pé nǹkan táwọn ẹni yìí ṣe ò dáa. Tó o bá kí ń ṣe pé nǹkan tẹ̀ accept nìyẹn. Àwọn àfáà tó ń jáde, irú àwọn àfáà yìí tó ń jáde tó ń pariwo yìí, tó bá jẹ́ pé àwọn ọmọ ìjọ yìí ni wọ́n ń kidnap bẹ́ẹ̀, ṣe máa jókòó? And the federal government ti ṣe nǹkan recently tí mo rí pé President Tinubu, you did not do well in this one. Why tẹ ṣe máa kọ́kọ́ bẹ̀rẹ̀ ranches? Ṣe rí àní kí ranches máa wà everywhere, everywhere lẹ́nu kú, but ẹ kọ́kọ́ bẹ̀rẹ̀ láti ilẹ̀ ibi north náà, because tó bá jẹ́ pé báàgì yín nìyẹn, tó bá jẹ́ pé nǹkan tí ẹjọ́ ní business lókè, ẹ ṣe ranches lẹ́fẹ̀ẹ́fẹ́, ok, a máa fún ranches. Ẹ má yẹ kí n tọ̀ yín, you cannot negotiate with these people. Find a way to crush them, to flush them out of Kwara State.
Find a way to crush them and flush them out of Kwara State. But if you think that you want to keep negotiating with these people, forget it. They will be using it against you. When they first strike in Kwara, tí wọ́n kidnap àwọn èèyàn ní church, we is hundred is sure that federal government and state government negotiated with them. Ṣé wọ́n wá kidnap next yẹn? Ṣé wọ́n wá kidnap next? Ṣé wọ́n wá kidnap next? You people still doing it. In Kaduna, you do the same thing. Wọ́n tún wá kidnap. In Niger State, you dey kidnap. Why are we doing this to ourselves, for God's sake? Charlie, in terms of security in this country, President Tinubu failed woefully. Yes, we see what you are displaying, we see what you are doing, we see that you are fighting them back, they are fighting you, but your enough is not enough. No, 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 no. You are not really trying. Because this is it's just getting worse day by day. See, President Tinubu bá ṣe dáadáa, I will definitely say it. He's the person that I love. He's a great man. In the history of this country, we've never had the kind of this president before. President Tinubu has tried his possible best in time of this economic stuff. Ó ti gbìyànjú. The problem tó ní ni pé problem tó bá lẹ̀, wọ́n ti bà country jẹ́ and wọ́n jọ bàjẹ́ náà ni, because tó bá òun náà ló mú Buhari wọlé. But we can see what is going on in this, because insecurity pẹ̀lú reason tí tó bá jẹ́ pé President Tinubu ráyè make sure pé wọ́n curb insecurity, wọ́n rí ṣe at least 40 to 50 to 60%. Sincerely speaking, nǹkan tí Tinubu ti ṣe in terms of economy á ti jáde. Ó pẹ̀lú nǹkan tó ń disturb wa ní country yìí. And the problem ta ní ni wípé àwọn kan believe wípé àwọn làwọn ní country iṣẹ́ religion àwọn la gbọ́dọ̀ ṣe. That is the problem we have. So President Tinubu, please do something about this security. And gbogbo ẹ̀yin àáfàá ilẹ̀ Yorùbá, ẹ jọ̀ọ́, ẹ gbìyànjú, ẹ jáde, especially ẹ̀yin alùsùnà tá a mọ̀ tẹ máa ń sọ̀sọ́kúsọ, tẹ bá mọ̀ wípé ẹ kì í ṣara wọn, ẹ jáde síta kẹ condemn nǹkan táwọn ẹni yìí ń ṣe. Tẹ bá mọ̀ pé ẹ kì í ṣara wọn, ẹ̀yin alùsùnà, kò jẹ́ kò ní sọ̀rọ̀ alùsùnà kékeré o, ẹ̀yin alùsùnà àgbààgbà tẹ máa sọ wípé téèyàn kan máa dárògbọ̀n sí, kéèyàn kan dárògbọ̀n sí, kéèyàn kan gé ṣòkòtò kéńké, kéèyàn kan máa kúnlẹ̀ fún bàbá ẹ̀, kéèyàn kan máa gbogbo yìí tá a mọ̀ bẹ́ẹ̀, ẹ jáde tẹ bá mọ̀ pé ẹ mọ̀ ń pa ẹ̀. Gbogbo ẹ̀yin tẹ lọ pàdé Gúnmi nìbàdàn, ẹ jáde tẹ bá mọ̀ pé ẹ mọ̀ ń pa ẹ̀, ẹ condemn ẹ̀, because ọmọ Yorùbá ẹgbẹ́ yín ni wọ́n pa. Olúwo of Ìwó, ẹ jáde kẹ condemn nǹkan tí wọ́n ń ṣe nílọrin ní Kwara State. Mufti Ìwó, jáde kó condemn nǹkan tó ń ṣe ní Kwara State, because tẹ bá ti ṣe, èmi náà ti rí, màá ti praise yín, because Yorùbá ni wọ́n ń pa. A lè máa sọ pé torí ẹ̀sìn, ẹ wò ó sìn, a fẹ́ Ṣàríà lọ nílẹ̀ Yorùbá o, ibi tó ń gbà wọlé nìyẹn. A fẹ́ Ṣàríà lọ nílẹ̀ Yorùbá torí ibi tí wọ́n ń gbà wọlé nìyẹn. Tabajẹ̀ fẹ́ grow, because gbogbo àwọn àáfàá yìí sìn, kò tí ì sí gọ́ọ̀mẹ̀ntì tó sọ pé à gbogbo àwọn àáfàá tí mo kà sílẹ̀ pé àwọn alùsùn náà, àwọn alùsùn náà yìí, kò tí ì sí èyí tí gọ́ọ̀mẹ̀ntì sọ pé wọ́n ṣe nǹkan tó dáa, wọ́n join àwọn bandits, wọ́n join àwọn terrorists. But àwọn ọ̀rọ̀ tó ń sọ ti lágbára jù là ń sọ. Kí gọ́ọ̀mẹ̀ntì caution wọn, kí gọ́ọ̀mẹ̀ntì caution wọn. Gbogbo ìgbà tí bá jókòó tí máa ro gbogbo kinní yìí, máa wò pé irú àwọn mufti ìwé tó bá jáde pẹ̀lú bó ṣe máa ń bọ̀ nípa àwọn sàábé gbogbo tó bá sọ tó kàn dẹ̀ mọ́ wọn kinní, everybody á mọ̀ pé yes, àwọn Yorùbá wà níṣọ̀kan. Nígbà tó bá jẹ́ wípé òwúrọ̀ àwọn Ṣéhù Mùdírù, àwọn Akéwùgbà Gold, irú àwọn àfáì, àwọn ìmọ̀mọ̀fà lọ́ máa jáde, lọ́ máa sọ, tó lè jẹ́ pé àwọn tá a mọ̀ wípé alùsùn náà gangan, tá a mọ̀ pé àwọn lọ́ máa ń sọ̀rọ̀ tó máa ń le. And to me, èmi believe pé pẹ̀lú ibi tó dé nílẹ̀ Yorùbá yìí, federal government and state government, they need to collaborate with Sunday Igboho and Iba Gani Adams. Ṣẹlẹ̀ má yẹ ká tanra wa.
Nigerian security ti compromise. Àwọn ọlọ́pàá, àwọn Nigerian military, wọ́n ti wà compromise. Ẹ gbọ́ nǹkan tó ṣẹlẹ̀ ní Woro community. Ẹ gbọ́ nǹkan tó ṣẹlẹ̀ ní Woro community. Wọ́n kọ lẹ́tà, wọn ò mọ bí nígbà tó wọn ti head of community lọ sí àwọn Nigerian security agency, wọ́n discover pé wọ́n ti wá. Wọ́n pè wọ́n pé ẹ ti lọ sọ fún wọn àbí à ń bọ̀sẹ̀. Báwo lọ ṣe mọ̀ tó bá ń ṣe wípé èèyàn kan wà láàrin wọn tó ń fún wọn ní information? So tí federal government àti state government bá lè collaborate pẹ̀lú olóyè Sunday Igboho àti Ìbà Gani Adams, bí wọ́n ṣe collaborate pẹ̀lú Tompolo àti Asari Dokubo ní Niger Delta, tí wọ́n fi make sure pé yes, àwọn ọ̀rọ̀ bunkering, everything, ó pẹ́ ó bẹ̀rẹ̀ sí reduce. Tẹ bá lè ṣe bẹ́ẹ̀ nílẹ̀ Yorùbá, ẹ máa rí wípé gbogbo àwọn kíní máa reduce. Ẹ má jẹ́ kó jẹ́ pé kíní yìí kó wọ̀ wá lára, kó wá di wípé àní lágbára láti conquer àwọn ẹni ìmọ̀kẹ́ tó bẹ̀rẹ̀ sí ń gbé àwọn ìgbésẹ̀ tá à ń sọ yìí.